Ẹgbẹ́ òṣìṣẹ́ fọnmú lórí àlékún owó epo, ó kéde kókó ìgbésẹ̀ méje tó ní kí Tinubu gbọ́dọ̀ gbé kíákíá. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC ti fèsì lórí àlékún owó jálá epo bẹntiró tí àjọ NNPCL kéde ní ọjọ́ Ìṣẹ́gun, èyí tó ń fa awuyewuye yíká orílẹ̀-èdè Nàìjíríà. NLC sọ pé àfikún tuntun tí ìjọba ṣe sí owó epo yóò túbọ̀ mú ayé nira fún àwọn aráàlú. Ó wá ké sí ìjọba àpapọ̀ pé kó dá owó jálá epo bẹntiró padà sí iye tó wà tẹ́lẹ̀. Àná òde yìí ní NNPC gbé owó jálá epo bẹntiró sókè láti ₦568 sí ₦855 àti ₦897, bó tilẹ̀ jẹ́ pé nǹkan ti le koko tẹ́lẹ̀ fún aráàlú. Nígbà tó ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ àfikún owó epo tuntun náà, ààrẹ NLC Joe Ajaero sọ ìgbésẹ̀ márùn-ún tó fẹ́ kí Tinubu gbé ní kíákíá. Ajaero ní ìjọba àpapọ̀ ti dalẹ̀ àwọn òṣìṣẹ́ lórí àdéhùn owó oṣù tó kéré jùlọ tí í ṣe 70 náírà. Ajaero ní ìjọba gbọ́dọ̀ dá owó epo.